Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni ẹ wà yìí. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí òun ni ọ̀rọ̀ nípa ikú Mohbad. Àmọ́ kò ń ṣọ̀rọ̀ ikú Mohbad gangan la fẹ́ sọ, bí kò ń ṣe ọ̀rọ̀ ìyá Mohbad gangan àti Wùnmí. Kí ni nǹkan tó wà láàárín ìyá Mohbad àti Wùnmí? Òun ni ọ̀rọ̀ tí a máa sọ lónìí. Ìdí tí mo jẹ̀jẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé audio kan jáde tí ó ń jà ràìnràìn ní orí ẹ̀rọ ayélujára, bí ìyá Mohbad ṣe ń ṣépè tó ń sọ̀rọ̀ sí Wùnmí torí wípé bóyá Wùnmí ti pack ẹrù, kò ṣe nǹkan kan fóun. Eléyìí túmọ̀ sí àwọn nǹkan kan nígbà tí mo jókòó tí mo rọ̀rọ̀ yìí pé nǹkan kan wà láàárín ìyá Mohbad àti Wùnmí àti àwọn celebrity tí wọ́n ń gbè lẹ́yìn Wùnmí, torí wípé tí wọ́n ò bá promise ìyá Mohbad pé wọ́n máa fún kankan, kò ní jáde kó máa regret action ẹ̀ wípé òun ò bá ti mọ̀ kóun support Josie, ìyẹn bàbá Mohbad. Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé bàbá Mohbad gbójúlógún, ṣe é mọ̀ wípé èèyàn tó bá tọ́mọ ní ara ọmọ máa ń ta? Ìyá Mohbad ò tọ́ Mohbad, bàbá Mohbad ló tọ́ láti kékeré pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Èèyàn tó ti ìyá Mohbad tó ti gbé Mohbad lẹ́fọ̀ọ́ láti ìgbà tó ti wà ní bí ọmọ ọdún 7 àbọ̀ ọmọ ọdún bíi 5, bàbá yẹn ló tọ́, ó tọ́ débi pókè ibi tí mo lágbára mọ́ lélẹ́yìí tọmọ yẹn fi sọ wípé òun ò ṣe mọ́. Ìdí nìyẹn tí máa ṣe ń sọ fún gbogbo wa wípé ẹ má jẹ́ ká kàn máa sáré máa conclude lórí ọ̀rọ̀. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Mohbad wá ń sọ, ẹ wo ẹkún tó wá ń sun, ẹ wo regret tó wá ń regret pé òun ò bá ti mọ̀ kóun ti lọ bá Jòsí. Máa fẹ́ jẹ́ ká gbọ́ audio yẹn kẹ́ ẹ lè mọ̀ wípé ìyá Mohbad wọ́n ti betray ẹ̀. Betray tí wọ́n jẹ́ betray ẹ̀ yẹn, èmi mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run máa yìí dá ẹjọ́, ó máa tú àṣírí. Àmọ́ mò ń rọ àwọn Lagos State Government àti Nigerian Police, tẹ́ bá mọ̀ wípé case yìí ẹ̀ ṣe mọ́, ẹ jẹ́ kí àwọn ará Èkó àti ará Nàìjíríà mọ̀ wípé ẹ ní interest lórí case mọ́, torí nǹkan kan yìí wà nísàlẹ̀ tí àwọn èèyàn ń bò. Àmọ́ kí n tó tẹ̀síwájú, audio méjì lẹ máa gbọ́, torí wípé ìyá Mohbad, audio tó kọ́kọ́ ṣe tó fi sọ̀rọ̀ sí Mohbad àti tó fi apologize fún Wùnmí fún ara ẹ̀ àti àwọn Nigerians. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí audio àkọ́kọ́.
Ilẹ̀ máa mú mọ́ mi o, ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù.
King White, ẹ fẹ́ lọ sọ̀rọ̀?
Mọ́mì mo fẹ́ ní kí wọ́n lọ sí èsì mọ́mì sí mi, èmi dúró sí mọ́mì ní ọkàn kan àti inú kan àti òdodo.
Mummy.
Tí ọlọ́dà mi máa dá fún gbogbo wọn.
Mummy, ẹ má
Gbogbo àwọn tó ṣẹ́pẹ̀ fún mi.
Ẹ hold on.
Wọ́n máa gba ìpè wọn padà.
Mama.
Torí mọ́mì tì mí sí wàhálà báyìí torí pé mo dúró sí i, mo ti kábàámọ̀ pé mo dúró sí i.
Mummy.
Kíkú wa lọ bá jòsì go better.
Mummy, ẹ hold.
Ikú ẹrù mọ́mì ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé. Mọ́mì wà mí ò sí lẹ́ngbọ̀ngbà tó wá kó ẹrù. Wọ́n dá owó fún ọmọ ẹ tó fi gbà lé ni. Wọ́n dá owó fún ẹnìkan ló fọmọ ẹ lówó tí mo fi owó kún tó fi gbà lé.
Ọ mọ́.
Mi ò sí lé, mò ń pe àdúrà pé àdúrà tó wọ́n pe àbúrò mi pé kó má da ẹrù Mohbad síta. Àwọn náà ṣàgbọ́ pọ́fẹ́ da ẹrù Mohbad síta. Ṣé fẹ́ tẹ̀rù ẹ̀ ṣòfò ní? Ṣé bọ́ má búrò? Ṣé mo ní kí mọ́ mi má jogún ọkọ ẹ̀ ní? Wọ́n sọ pé mo fẹ́ jogún, wọ́n ṣépè lé mi lórí. Àdàbí wàdà fún ọ kí wọ́n ṣe má pè mí mọ́ o lórí ọ̀rọ̀ yìí.
Mummy, ẹ hold on. Mummy.
Ṣe rí nǹkan tí Láyà Don Last àti Kàrímọ́ ṣe bẹ́ẹ̀?
Àti mi ò mọ̀ tí wọ́n ṣépè fún mi, tí wọ́n ṣépè fún Láyà Dọ́kítà tí àwọn kọ́kọ́ gbogbo wọn.
Ṣe rí nǹkan tí Láyà Don Last àti Kàrímọ́ ṣe?
Ọmọ gbogbo àwọn tó ń gbé yìí láti gbọ́ngàn torí pé mo dúró tí mọ́ mi.
Mummy,
Mo mọ̀ kan tí àwọn ojú mi ti rí torí pé mo dúró tí mọ́ mi.
Mummy.
Mo mọ̀ kan tí àwọn èèyàn ṣe fún mi. Gbogbo kan tí tó ti ṣe fún pápátá torí mọ́ mi ni. Mo dẹ̀ dúró tí ní ọkọ̀ kan àfinú kan ó ní Mohbad máa dá fún gbogbo wa.
Mummy.
Ẹlẹ́dàá Mohbad máa dá ọjọ́ tí mo bí máa dá fún wọn pẹ̀lú kan tó fojú mi rí. Ìgbà tẹ fojú ti pẹ́ tó tẹ báyé ìjòsí jẹ́ tó ẹ wá padà sí mi lórí. Mọ́mì, àdàbí máa dá fún ẹ tó bá ṣe pé mo ṣèkà fẹ́ ní kọ́kọ́ sí gbangba. Ó ní àwọn ọmọ mi máa bí ẹ léèrè. Ó ní láyé dọ́sà máa bí ẹ léèrè.
King White, ẹ̀kọ́ tiẹ̀, ẹ̀kọ́ tiẹ̀.
Ó ní wọ́n ṣe mí lóore ni gbogbo ẹ̀dẹ̀dẹ̀ ṣe mí lóore ni mo appreciate pẹ̀lú oṣù mọ́ mi àṣeyọlẹ̀ ń pa torí pé mo rí pẹ̀lú oṣù mọ́ mi náà inú mi dùn. Mo wá fi ara sí i sọ́dọ̀ ẹ wá ṣe gbogbo nǹkan, ẹ wá pọ́ sí ìṣépè fún mi bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ fún mi ní ìlọ́po méje. Àdàbí Tó bá ṣe pé mo dalẹ̀, ṣùgbọ́n wọ́n lè dalẹ̀ lọ́la o, ṣùgbọ́n lọ́wọ́ tí mo sì dúró báyìí.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kẹ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ dalẹ̀. Ẹ ó dàn.
Tí ọba máa mọ́ lọ́ta, ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ tẹ́ ìfojú mi rí.
Mummy, mummy.
Pẹ̀lú ọkọ̀ tí wọ́n ṣe fún mi, mọ́ọ̀lù kó bá síta pé mo lọ kó ẹrù. Gbogbo ẹrù ló wà nílé fún àdúrà o. Mọ́tò ló sì wà ní tí mo wà ní fẹ́ gbé mọ́tò.
Mummy, mummy, mọ́ mi ò sọ pé ẹ lọ kẹ́rù ẹ, ó dàn.
Mo ṣàdúrà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, máa rí ẹ̀ máa rí bó ṣe rí.
Mummy, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Bó ṣe rí jù tó pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún mi.
Mummy.
Pẹ̀lú mo dúró sí ọmọ yìí, mo dúró sí ìyá, mo dúró sí ọmọ, gbogbo ẹbí dà mí nù. Ìyá ọ̀sẹ̀ dúró sí, gbogbo ẹbí ló dà mí nù. Mo dúró sí pẹ̀lú inú kan, inú kan máa dà kù. Àdàbí dẹ̀ máa ta.
Mummy ẹ.
Orí promise máa dà fún wọn.
Ṣé ẹ ti gbọ́ audio yẹn? Ẹ ṣẹ̀ tún wá gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀ sí ẹ rí. Kò dá kéèyàn ní àbòsí. Èèyàn tó bá lábòsí kò lè, ẹ má yẹ kí n tàn yín, kò lè ní ìlọsíwájú. Ẹ rí wípé ìyá Mohbad fún ara ẹ̀ ti ń regret lórí àwọn action tó take. Àmọ́ bóyá mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìyá Mohbad àti Wùnmí àti àwọn celebrity tí wọ́n ń gbè lẹ́yìn Wùnmí o. Àmọ́ ẹ jẹ́ ká tún gbọ́ audio èmi tí ìyá Mohbad ti ń bẹ̀bẹ̀, tó ti ń bẹ Wùnmí, tó jẹ́ ń bẹ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n jọ kó jẹ́ káwọn rí òkodoro ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Ká tún gbọ́ yẹn náà.
Pẹ̀lú Ọmọ́wùmí, òkú tọ́jú Liam o, mi ò ṣépè fún ẹ o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ ló wá dàbí pé bí mo fẹ́ jẹ́ bí ọlọ́dàlẹ̀, ǹjẹ́ ní ṣọ̀dàlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo gbọ́ jẹ́ ọ̀rọ̀ tó bá mi jẹ́. Máa ṣépè fún mi, máa ṣépè fún àwọn ọmọ mi tí mi dẹ̀ bí ṣépè fún ẹ, mi ò ṣépè fún ẹ pé òní mú ẹ o, èpè òní mú Liam o. Ọlọ́wọ́ bá mi dá sí o, ọmọ ọmọ mi, èmi ni mo ní. Ọlọ́wọ́ bá mi dá sí, Ọlọ́wọ́ á gbà fún yín o. Mo gbẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ká rí òtítọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká sin lágbájá. Èmi ni mo ní ọmọ yìí, ẹ ṣàánú mi, kẹ́ bá mi wá nǹkan tó yẹ kẹ́ wá, kẹ́ máa bá mọ́wọ́ mi jà. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo ò fẹ́ kẹ́ bá jù sí gan jà mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí family mi settle, ẹ jẹ́ ká wádìí òtítọ́, ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilé yóò ní dàrú. Gbọ̀n tẹ́ fẹ́ mi, nǹkan ní ṣe o, kò ní ṣe mọ́ mi, kò ní ṣe ọmọ ẹ o, kò dẹ̀ ní ṣe àwọn ọmọ mi náà tó kù náà lágbára Ọlọ́run. Nǹkan kò ní ṣe jọ sí gan sẹ́ni kankan tí nǹkan máa ṣe nínú gbogbo wa, ṣùgbọ́n jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká wá nǹkan tá à ń wá lórí Mohbad. Ẹ jọ̀ọ́ nàìyà abiyamọ, èyí lè fi ṣòro ara yín wò. Ọdún kan ṣó yẹ ká máa fa gbogbo wàhálà yìí nítorí Ọlọ́run? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa wà lẹ́yọ̀ ọkọ ẹyọkọ ló lè ṣe. Ebó síta ń ṣépè fún mi, ebó síta ń ṣépè fún Bùkún, ebó síta ń ṣépè fún Àdúrà. Ẹ jẹ́ sọ pé ẹ̀yin mọ́hùn mi lẹ wà, àwa náà dẹ̀ mú mọ́hùn mi tó yẹ pé ọ̀wọ́ ẹ̀ là wà. Ìjọ, nítorí Ọlọ́run, ìjọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ fi jò sí gan lè má ṣe pé fún wọn, ẹ fi mọ́hùn mi lè má ṣe pé fún mi mọ́, ẹ má fi ṣe pé fún mọ́, ẹ fi lè jọ, ẹ bá mi fi jò sílẹ̀ nítorí Ọlọ́run. Gbogbo wa la máa kú, kí la fẹ́ lọ jí ìfọlọ́run? Mo fi Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fẹ́ràn wa náà ni. Ẹ̀yin kọ́kọ́ lẹ bí mo, ẹ̀yin kọ́ lẹ bí mo, èmi ni mo bí. Èdè support ẹ bá ẹ fẹ́ bá wa justice nǹkan tó pa. Ìjọ, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ò rẹ́ni kankan iṣẹ́ kó bẹ́ẹ̀ ni kankan jà, mi ò fẹ́ kẹ́ni kankan bára wọn jà. Ìfẹ́ mo ní pé ká ní ọ̀rọ̀ ilé yìí yanjú. Ẹjọ́, nítorí Ọlọ́run, mo bí fún Ọlọ́run bẹ̀ yín. Mi ò ṣe pé fẹ́ni kankan. Ara bí amọ́ ta mí torí bí mo ṣe dúró tí mo dúró pé àkìlọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ lójútùú. Ẹ wá wọ ojú kan ṣó àyè kó yẹ pàwọn làwọn bára wa jà. Ìjọ, nítorí Ọlọ́run, mo ní kọ́kọ́ ni mo bí. Ìgbà tí wọn kò tẹ́ wá da gbogbo ẹ̀rú báyìí, àwọn ọmọ tó kù ń kọ́, gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Èyí ò tó fẹ́ jèrè àwọn ọmọ títí tẹ̀fẹ̀ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, ẹ ràn mí lọ́wọ́. Èèyàn Ọlọ́run máa ń lò, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Ìjọ, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo yín, àtẹ̀yìntẹ́ fẹ́ mi, àtẹ̀yìntẹ́ fẹ́ mi gan, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ kọ́rọ̀ ìtàn, ẹ jẹ́ ká rí justice.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.